Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé oní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi ní orílẹ̀-èdè àgbáyé. Orúkọ tèmi ni Olúyínká. So lónìí, màá kọ́ wa bí a ṣe lè gé àti bí a ṣe lè rán búbù tí ó wà ní ojú ìwòran wa yìí. So fún style yìí, mo máa lo ọ̀pá 2 eléyìí. Bẹ́ẹ̀ ni màá dẹ̀ tún lo ọ̀pá 2.5 fún black yìí. Orúkọ aṣọ yìí, wọ́n ń pè ní crepe material. O lè lo ankara fi rán, kò sí material tó lè lò. Eléyìí náà, o dẹ̀ lè lo satin kó fi mix ankara ẹ̀, but eléyìí crepe ní méjèèjì. Eléyìí jẹ́ ọ̀pá 2, eléyìí jẹ́ ọ̀pá 2.5. Mo dẹ̀ tún ṣe cover button bọ̀ ní ọjà nígbà tí mo lọ ra aṣọ mi tí màá fi decorate ẹ̀. Ṣe mọ̀ pé ó ní button níwájú, so cover button lélẹ́yìí. Mo lo eléyìí ni mo fi ṣe cover button náà. Cover button náà rèé. Ok, wàá dẹ̀ tún nílò òwú láti fi rán. So gbogbo nǹkan tẹ́ nílò nìyẹn. So ẹ jẹ́ ká lọ sórí cutting table láti lọ gé aṣọ wa. Ní measurement tí a máa nílò rèé. Measurement ọmú, wàá wọn ọmú rẹ̀, wàá wọn waistline rẹ̀, wàá dẹ̀ tún wọn hip line yẹn bí eléyìí, circumference ẹ̀ wàá wọn. O dẹ̀ tún máa nílò shoulder sí orí ọmú, shoulder sí waist length àti shoulder sí hip line. Then o máa need length aṣọ tí o fẹ́ rán láti shoulder títí dé ilẹ̀ gbọ̀n. Ok, o tún máa nílò shoulder láti àárín shoulder ẹ, àárín bí eléyìí níbi egungun ẹ̀yìn ọrùn, wàá wọ̀n dé ibi tí o fẹ́ kí apá búbù rẹ̀ kó dé. Ok.
Láàárín èjìká títí débi tí mo fẹ́ kí apá aṣọ mi ti bẹ̀rẹ̀, mo fẹ́ kó jẹ́ 24. So nǹkan àkọ́kọ́ tí màá kọ́kọ́ ṣe ni pé mo fẹ́ kí ibi tí dúdú yẹn kó jẹ́ 10 inches. So màá yọ 10 inches yẹn kúrò nínú 24. Tí bá yọ 10 inches yẹn kúrò nínú 24, á kù 14. So màá fold aṣọ mi sí ọ̀nà mẹ́rin. Fold ẹ̀ sọ́nà mẹ́rin bí eléyìí. So ìgbà tó bá ti wà lọ́nà mẹ́rin báyìí, màá wá wọ̀n 14 inches yẹn. Ṣé ẹ mọ̀ pé 14 inches yẹn, mo máa fi allowance half inches tí màá fi rán. So á wá jẹ́ 14 and a half. So láti ìbẹ̀rẹ̀ yìí wọnú báyìí, màá wọ̀n 14 and a half. 14 and a half. Okay. Lẹ́yìn náà, màá fa ìlà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ibi ìlà yìí ni gbogbo length measurement mi ibẹ̀ láti bẹ̀rẹ̀. So lórí ìlà yìí náà, màá wọ̀n 14 and a half yẹn síbẹ̀. So eléyìí tó kàn báyìí ni ká wá decide length tá fẹ́ kí pattern yìí kó jẹ́. So mo fẹ́ kí yẹn jẹ́ 36. So láti ibi ìlà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí mo fà yẹn, màá wá wọ̀n 36 lọ sísàlẹ̀. Màá tún wá fi allowance half inch kún tí màá fi rán dúdú yẹn mọ́ra ẹ̀. So 36 pẹ̀lú half á wá jẹ́ 36 and a half. So mo fa 36 and a half, màá wá fa ìlà yìí síwájú. So láti bí 14 and a half yìí, màá connect ẹ̀ lọ sísàlẹ̀ lọ bá 36 and a half yẹn. So kí ìlà mi bá lè straight láàárín yẹn, mo tún fa 14 and a half. Mo fa 14 and a half yẹn náà bẹ́ẹ̀ yẹn, so that màá kàn connect gbogbo ẹ̀ papọ̀, á lè straight bẹ́ẹ̀ yẹn. So màá wá gé, màá gé bọ́tà bí eléyìí. So mo ti gé tán. So èyí tó wá kù báyìí ni pé kí wá gé dúdú tó máa wà ní ìsàlẹ̀. So dúdú yìí, kí bá lè mọ oye length tí dúdú yìí máa jẹ́. Gbogbo total gown length mi ó jẹ́ 60. Mo dẹ̀ ti fi eléyìí ṣe 36. So tí bá yọ 36 kúrò nínú 60, á kù 24.
So dúdú yẹn máa jẹ́ 24. Ṣùgbọ́n ṣé mọ̀ pé mo máa nílò láti fi allowance sí. Mo máa fi allowance 2 inches sí, torí mo máa nílò half láti fi join ẹ̀ wá pẹ̀lú eléyìí. Mo dẹ̀ tún máa need láti tẹ ìsàlẹ̀ etí aṣọ náà. So that's why tí mo ṣe fi 2 inches fi ṣe allowance yẹn. So màá wá gé dúdú yẹn, á jẹ́ 26 inches ní length rẹ̀. Okay, so màá tún wá fold aṣọ mi náà sí ọ̀nà mẹ́rin. Mo ti fold aṣọ mi sí ọ̀nà mẹ́rin bí eléyìí. So màá wọ̀n 26 inches. Mo sì wọ̀n 26 inches bẹ́yẹn. So bó ṣe máa fẹ̀ tó ní side ìbílẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ the same thing pẹ̀lú ti pattern yẹn. So màá wọ̀n 14 and a half, torí 14 and a half la fi yẹn náà ṣe ní fífẹ̀ ẹ̀ sínú. So mo wọ̀n 14 and a half, mo tún wá fà, mo tún wá gé bọ́ ta bí eléyìí. So èyí tó kù báyìí ni pé màá wá mú lọ sórí machine, màá wá join méjèèjì papọ̀. Tẹ bá tú eléyìí báyìí nísìn, ọ̀nà méjì ni pattern yìí á jẹ́, ọ̀nà méjì. Tẹ bá dẹ̀ ṣe dúdú yẹn náà, òun náà wà lọ́nà méjì. So ẹ lọ join ẹ̀ papọ̀ ní orí machine. So ẹ gbé wọn lórí ara bí eléyìí, ẹ join ẹ̀ pẹ̀lú half inch. So mo ti join ẹ̀ tán bí eléyìí. So màá tún wá fold ẹ̀ padà sí bó ṣe yẹ kó rí. So màá kọ́kọ́ fold eléyìí sí, ẹ rí bó ṣe rí báyìí, màá fold ẹ̀ sí ọ̀nà méjì, màá gbé sí orí table mi. Màá tún fold ẹlẹ́ẹ̀kejì náà sí méjì bí eléyìí. Màá tún gbé òun náà sí orí table mi, màá gbé wọn lórí ara bí eléyìí. So nǹkan tó kọ̀ báyìí ni ká wá gé dúdú tó máa wà ní ẹ̀gbẹ́ ibẹ̀ yẹn. So fún dúdú yẹn, mo sọ pé mo fẹ́ kí ó jẹ́ 10 inches, torí a ti fi eléyìí ṣe 14 and a half báyìí. Half ara rẹ̀, ṣe má gbàgbé pé allowance, so 14 la lè sọ pé eléyìí jẹ́ báyìí. So 14 yẹn, tá bá yọ kúrò nínú 24 tí mo ní mo fẹ́ kí gbogbo ẹ̀ jẹ́, ó kù 10. So màá wá gé 10. Ṣùgbọ́n 10 yẹn náà mo tún máa fi allowance sí, torí mo yìí máa rán. So màá fi 2 inches ṣe allowance ẹ̀, so á wá jẹ́ 12. Gígùn bó ṣe máa gùn wálẹ̀, ó máa jẹ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ aṣọ mi yìí títí dé the end ibi tó jẹ́. So màá wọ̀n láti ibi tí aṣọ mi ti bẹ̀rẹ̀ títí dé ibi tí aṣọ mi parí sí ní ìsàlẹ̀ lọ́hùn yẹn, òun ló máa jẹ́ length ẹ̀. So màá wọ̀n nísìnyí. So ìgbà tí mo wọ̀n láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ báyìí dé ìsàlẹ̀ lọ́hùn níbi tí aṣọ mi parí sí, ó jẹ́ 63 inches. So màá gé dúdú náà bọ́ta ńsìn. Width bó ṣe máa fẹ̀ sí máa jẹ́ 12, ṣùgbọ́n length á jẹ́ 63 inches. Òun ni màá fi sí ẹ̀gbẹ́ yẹn. Ẹ má dẹ̀ gbàgbé, mẹ́rin náà ni a máa gé torí ọ̀nà mẹ́rin ni aṣọ wa wà. So mo fold òun náà sọ́nà mẹ́rin bẹ́ẹ̀ yẹn, so mo gé bọ́ta. Ẹ ṣáà rí mo ṣe gé. Bó ṣe fẹ̀ sí jẹ́ 12, but bí ó ṣe gùn sí lọ sísàlẹ̀ ó jẹ́ 63 inches. Mo dẹ̀ gé mẹ́rin.
So mo ti gé eléyìí báyìí sí ọ̀nà mẹ́rin ló wà. Màá mú ẹyọ kọ̀ọ̀kan, màá join ẹ̀ sí ẹ̀gbẹ́ mẹ́rẹ̀ẹ̀rin. Ṣé mọ̀ pé ọ̀nà mẹ́rin mo fold aṣọ mi sí. So tí bá open ẹ̀ báyìí.
So màá join ẹ̀ sí ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ẹ̀ bí eléyìí. So bá fẹ́ join ẹ̀ báyìí sìn, màá gbé wọn lórí ara bí eléyìí. Ojú á kojú, màá join ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, màá tún join ẹ̀ náà sẹ́gbẹ̀ẹ́ kejì. Màá dẹ̀ tún ṣe eléyìí tó kù náà bẹ́ẹ̀ yẹn náà. Mo ti join ẹ̀ tán, so màá fold ẹ̀ padà sí ọ̀nà méjì bí eléyìí. Màá tún fold ẹlẹ́ẹ̀kejì náà bẹ́ẹ̀ gẹ́gẹ́, fold ẹ̀ sọ́nà méjì. So bó ṣe wá wà báyìí, mo ti gbé wọn lórí ara. So ìkan á jẹ́ ẹ̀yìn, ìkan náà sì jẹ́ wájú. So màá gbé wọn lórí ara. Ẹ make sure pé ẹ arrange ẹ̀ dáadáa kí gbogbo ẹ̀ kó gún rẹ́gẹ́. So nǹkan tó kàn báyìí ni pé kí wá fi measurement mi sí. So Láti ibi tó fold, tó wà ní fold yẹn, màá wọ̀n 3 inches wọnú so that màá lè slant ẹ̀. Màá tún lọ síbi tí ó parí sí lọ́hùn yẹn, màá wọ̀n 2 inches wálẹ̀, màá wá connect ẹ̀ papọ̀ mọ́ 3 inches yẹn bí eléyìí, so that màá lè slant shoulder yẹn. So màá tún fi half inch sílà yẹn o. Ìyẹn ni allowance tí màá fi join ẹ̀ papọ̀ later. Allowance tí màá fi rán èjìká papọ̀ later, òun ni half yẹn. So màá tún fa ìlà yẹn náà bí eléyìí. So mo ti ṣe tán sí. So èyí tó kù báyìí ni kí wá fi ọrùn sí. So fún ẹ̀yìn, bó ṣe máa jìn wálẹ̀ sí á jẹ́ half, torí ó fẹ́ ní collar. So màá connect half yẹn padà sí three tí mo ti kọ́kọ́ wọ̀n lẹ́ẹ̀kan yẹn. Ẹ má gbàgbé, ibi báyìí wà unfold o, ó wà wọ́n fold ẹ̀, ó yé wa. So màá tún wọ̀n ti iwájú. So tí bí ọrùn iwájú ṣe máa jìn wálẹ̀ sí, ìyẹn náà á jẹ́ 3 inches. So three ni bó ṣe fẹ̀ sí three, bó dẹ̀ tún ṣe jìn wálẹ̀ náà sí three. So màá connect méjèèjì papọ̀ bí eléyìí. Mo ń chalk iwájú àtẹ̀yìn papọ̀ sí ibi kan náà. So but tí bá fẹ́ kọ́kọ́ gé ìlà tí ẹ̀yìn ni màá kọ́kọ́ gé. Ẹ rí mo ṣe rọra kọ́kọ́ gé yẹn bẹ́yẹn. Ẹ̀hẹn. So that later màá yọ ẹ̀yìn kúrò lábẹ́ ẹ̀, màá ṣẹ̀ wá gé tiwájú. Ṣó yé wa? So mo ti kọ́kọ́ gé bẹ́yẹn. So ẹ̀yìn ti ready nìyẹn. Màá yọ ẹ̀yìn kúrò ńbẹ̀. So màá yọ ẹ̀yìn kúrò ńbẹ̀ bẹ́yẹn. So màá tún wá padà gbé iwájú sílẹ̀ padà. Wájú leléyìí, iwájú aṣọ wa leléyìí. So màá tún gé ọrùn tiwájú. Ẹ rí. Ẹ má gbàgbé bó ṣe fẹ̀ sí three, bó dẹ̀ ṣe jìn wálẹ̀ sí three, torí ó máa ní collar. So mo ti gé. But wájú yìí a tún sì máa gé because ó máa ní V níwájú again. So níbi tí ọrùn yẹn parí sí níbí báyìí, ẹ rí níbẹ̀ yẹn, màá wọ̀n half wọnú bẹ́ẹ̀ yẹn. Màá wọ̀n half wọnú. Then màá wá wọ̀n 4.5 wá sísàlẹ̀. Eléyìí bó bá ṣe fẹ́ kó ṣe fẹ̀ sí ni, bó bá ṣe fẹ́ kó ṣe wálẹ̀ sí ni, òun ni wàá fi ṣe. O lè ṣe five, o dẹ̀ lè ṣe four. But 4.5 ni mo ṣe láti ibi tí ọrùn parí sí. So màá tún wá, mo dẹ̀ níbi òkè mo wọ̀n half, màá wá connect méjèèjì papọ̀ bí eléyìí. Ẹ ti rí mo ṣe connect ẹ̀. So bí màá ṣe connect ẹ̀ nìyẹn. So màá wá gé eléyìí tí mo connect, màá gé kúrò. Ẹ ti rí. So nǹkan tó kù báyìí ni kí n fi measurement mi sí. So láti ibi tí measurement, láti ibi òkè pátá yìí, màá wọ̀n measurement orí ọmú mi. Tèmi jẹ́ 10.5. Mo wọ̀n 10.5 sí yẹn. Ní orí 10.5 yẹn, màá wá fi measurement ọmú mi, màá dá sọ́nà mẹ́rin. Ọmú mi jẹ́ 40, bá dá sọ́nà mẹ́rin á jẹ́ 10. Màá wọ̀n 10 yẹn pẹ̀lú half ease nítorí búbù, búbù ni. So kó má bàá fún mi, mo fi half sí. So 10.5 mo wọ̀n síbẹ̀ yẹn. So láti òkè again, màá tún wọ̀n measurement waist length mi. Waist length mi jẹ́ 17. So lórí 17 yẹn, màá wọ̀n waist circumference mi, measurement waist mi round. Màá wọ̀n, màá dá sọ́nà mẹ́rin. Waist mi jẹ́ 32, tí bá dá sọ́nà mẹ́rin ó jẹ́ 8. So màá tún fi ease half inches sí, so á wá jẹ́ 8.5. So mo wọ̀n 8.5 síbẹ̀ yẹn. Màá tún padà sókè, màá tún wọ̀n láti òkè lọ sísàlẹ̀ hip line mi. Lórí hip line mi yẹn, màá fi measurement ìdí mi sí, màá dá sọ́nà mẹ́rin. Measurement ìdí mi jẹ́ 42, tí bá dá sọ́nà mẹ́rin ó jẹ́ 10.5. Màá tún fi ease half inches sí kó bá lè free lára mi. Á wá jẹ́ 11. So 11 mo wọ̀n síbẹ̀. Màá connect gbogbo point wọ̀nyí, màá connect ẹ̀ papọ̀ bí eléyìí. So láti ibẹ̀ yẹn, màá wá fà á lọlẹ̀ lọ sí ibi 3 inches below ibi tí pattern yẹn dé. Ẹ ti rí. Ẹ̀hẹn. Ẹ lè fà á lọlẹ̀ pátápátá, but ṣe mọ̀ pé kó má bá difficult àti rìn. Ẹ̀hẹn. So ibi tí dúdú yẹn dé, mo wọ̀n 3 inches wálẹ̀ níbẹ̀. So láti ibi ìdí mi, màá connect ẹ̀ lọ sí ibẹ̀ yẹn. Ṣó yé wa? Tẹ̀ ẹ́ tí kò bá yé, kó béèrè ìbéèrè nínú comment section, màá dáhùn. So nǹkan tó kù báyìí ni ká transfer chalk yẹn náà sí ìdà kejì. Ojú ni mo dẹ̀ ń chalk yìí o, torí búbù ni. So mo kí pin mi bọ̀ so that màá lè turn ẹ̀ sódì kejì. So tẹ bá ń chalk tiyín náà, ojú ni kẹ́ chalk torí pé búbù ni. Ó yé wa. So màá wá turn aṣọ mi báyìí, màá wá connect ojú point chalk mi papọ̀.
Bá ṣe máa ń transfer measurement kan sí kejì nìyẹn. Ẹni tó ti wo fídíò tí mo ṣe kọjá àti rí bá ṣe ń ṣe léyìí. So màá yọ pin mi kúrò ńbẹ̀. So tí bá open aṣọ mi, ẹ ti rí bó ṣe máa rí ní. Nígbà tí bá open ẹ̀, bó ṣe máa rí ní, ẹ ti rí bí ọrùn wájú ṣe rí nìyẹn. So nǹkan tó kù báyìí ni ká wá gé kíní dúdú tó wà níbi àyà yẹn. Ṣé ẹ mọ̀ pé dúdú kan báyìí wà níbi àyà yẹn? So òun la máa fi ṣe facing tá a máa fi parí ibi V yẹn. Ṣó yé wa? So alákọ̀ọ́kọ́, màá mú aṣọ dúdú yẹn, màá tún wá fi stay sórí ẹ̀ so that a lè le dáadáa, kò ní ṣe jẹ̀bẹ̀jẹ̀bẹ̀. So mo kọ́kọ́ wọn 17 inches wá sísàlẹ̀ bí eléyìí, 17 inches. Gbé stay mi yẹn sórí ẹ̀. But kí tó gbé stay mi sórí ẹ̀, mo kọ́kọ́ gé kúrò náà. So length ẹ̀ yìí jẹ́ 17, bó ṣe fẹ̀ sí ìyẹn tí ẹ̀, ó jẹ́ 15. So mo fi stay sórí ẹ̀, mo dẹ̀ iron stay mi lé lórí bí eléyìí. Nígbà tí mo ṣe yẹn tán, mo fold ẹ̀ sí ọ̀nà mẹ́rin. Ẹ rí, mo fold ẹ̀ sí ọ̀nà mẹ́rin bí eléyìí. Láti bí mo wọ̀n 2.5 wọnú. So 2.5 léleyìí. Mo fà á wálẹ̀. Lẹ́yìn náà, mo gé síta bí eléyìí. So èyí tó kàn báyìí ni pé láti ibi tí ó ti bẹ̀rẹ̀ yìí, mo wọ̀n half inch, mo wọ̀n half inch wọnú. Láti bẹ̀rẹ̀ yìí náà, mo wọ̀n 4.5 wá sísàlẹ̀, mo wá connect wọn papọ̀ bí eléyìí. So màá dẹ̀ gé bọ́tà. Ẹ dẹ̀ lè gbé ọrùn aṣọ yín sí kẹ́kọ̀ọ́ fi trace ẹ̀. So ìgbà tí mo gé bọ́tà tán, ẹ mọ̀ pé níbi ọwọ́ ìsàlẹ̀ yẹn ó ṣe bí V. So mo wá sókè pẹ̀lú 2 inches láti ìsàlẹ̀, mo wá connect ẹ̀ padà wá sí ẹ̀gbẹ́ bí eléyìí so that màá lè ya kíní V tó wà níbẹ̀ yẹn. So mo gé yẹn náà bí eléyìí. So tẹ bá open ẹ̀, bó ṣe máa rí ni. Ṣùgbọ́n mo fold ẹ̀ padà so that màá lè fi ọrùn wájú, màá lè fi trace ẹ̀ dáadáa kí gbogbo ẹ̀ kó lè gún régé. So mo gbé ibi V ọrùn wájú yẹn sórí ẹ̀ bí eléyìí, bí V tó wà níwájú ọrùn wájú yẹn. So mo wá gé shape round tó wà níbi ọrùn wájú yẹn náà so that gbogbo ẹ̀ kó lè bára dọ́gba. Ṣé ṣáà rí bó ṣe rí? So mo rọra trace ẹ̀ so that ibẹ̀ yẹn náà á lè round, so that gbogbo ẹ̀ á lè bára dọ́gba bó ṣe yẹ kó rí. Ẹ ti rí. So mo ti gé tán. So eléyìí ni a máa fi ṣe facing síbi V yẹn. Ẹ ti rí gbogbo ẹ̀ ṣe bára dọ́gba báyìí, ẹhẹn, bó ṣe máa rí nìyẹn. So nǹkan tó wá kàn báyìí ni pé ká kọ́kọ́ parí dúdú yìí. So ẹ gbé wọn lórí ara, ẹ fi ojú àtojú wọn á jọ pàdé bí eléyìí. So ẹ wá lọ rán ètè tí ẹ yìí, ẹ rán pẹ̀lú half. Tẹ bá ti rán tán, ẹ notch gbogbo corner wọn yẹn. Ẹ notch ẹ̀ bí mo ṣe notch ẹ̀ níbí. So ẹ turn ẹ̀ sí ojú. Ẹ bá ti turn ẹ̀ sójú tán, ẹ iron ẹ̀. So mo ti iron ẹ̀. So màá wá gbé sí ara wájú. Òdì iwájú leléyìí o, òdì. So ẹ gbé dúdú yẹn sí òdì iwájú yẹn bí eléyìí. Ẹ lọ rán ibi ọrùn V yẹn, ẹ rán pẹ̀lú half. Ẹ ti rí. Ẹ lè pin ẹ̀ kó má bàá Sí, so that gbogbo ẹ̀ kò ní yẹ̀ fúnra, ẹ lè pin ẹ̀. So ẹ rán bí V yẹn, bí V yẹn nìkan lẹ máa rán. So tẹ bá ti rán tán, ẹ make sure pé ẹ notch ẹ̀, ẹ notch ẹ̀ débi tí ibi tí ojú ríran yín gbà, ṣùgbọ́n ẹ ní gé nǹkan tẹ rán o, ẹ notch ẹ̀ very close. So tẹ bá ti notch ẹ̀ tán, ẹ wá turn ẹ̀ sí ojú, ẹ turn ẹ̀ sójú aṣọ yín. So màá turn ẹ̀ bẹ́yẹn sójú bí eléyìí, màá wá tún wá iron ẹ̀. So nǹkan tó kàn báyìí ni pé kẹ́ wá lọ top stitch. So ẹ máa need láti pin ẹ̀ down kó lè bá rọrùn. But tó bá jẹ́ pé ìgbà tí mo ń ṣe fídíò yìí kò sí iná, so iron kékeré yẹn ni mo kọ lò. But tó jẹ́ pé iná wà, ẹhẹn, hemming gum ni màá kọ́ fi sínú ẹ̀ instead tí màá fi pin ẹ̀. But mo pin ẹ̀ ní nínú fídíò yìí, mo pin ẹ̀. So mo wá lọ top stitch ẹ̀ sí. So ẹ kàn rán létí tí bẹ́ẹ̀ yẹn, ẹ tẹ̀ mọ́lẹ̀, ó ti yé yín. But ká níná wà ní hemming gum lẹ́kọ̀ọ́ kìbọ̀, tẹ́ iron ẹ̀ so that ẹ ṣe máa pàpà top stitch ẹ̀ náà, ṣùgbọ́n á lè jẹ́ kó rọrùn àti lọ tẹ̀. Ṣó yé wa? So màá gbé lọ sórí machine sí, máa lọ rán. Ẹ rí i pé aṣọ wa ti ń jọra wọn, ó ti ń fine. So nǹkan tó kù báyìí ni ká join iwájú àtẹ̀yìn papọ̀. So ẹ gbé wọn lórí ara, ẹ jẹ́ kojú kojú, ojú àtojú wọn á kojú bí eléyìí. Ẹ lọ join ẹ̀ léjìká pẹ̀lú half inch. Ẹ tún join ẹ̀gbẹ́ kejì náà bẹ́yẹn náà pẹ̀lú half inch. So mo ti join ẹ̀ tán. Nǹkan tó kù báyìí ni pé kí wá close ẹ̀gbẹ̀gbẹ́ méjèèjì aṣọ wa. Aṣọ wa bá parí. So mo pin ẹ̀ kó má bàa yẹ̀ fúnra. So màá lọ rán ẹ̀gbẹ́ méjèèjì. Ṣé àwọn pa ti chalk ẹ̀ lẹ́ẹ̀kan, ẹ kàn follow chalk tí ó wà níbẹ̀ ni. So èyí tó kàn báyìí ni ká fi collar sí. Mi show wa bá ṣe, bí mo ṣe gé collar yìí nínú fídíò yìí. Ṣùgbọ́n nínú fídíò tó máa tẹ̀lé eléyìí, màá show wa bá ṣe lè gé collar náà, bá ti ṣe lè fix ẹ̀ náà, màá fi hàn wá. Ṣùgbọ́n mo ti gé collar yẹn kí fídíò yìí má bàa gùn jù ló jẹ́ ń ṣe bẹ́ẹ̀. So màá mú fídíò ẹlẹ́ẹ̀kejì wá ń sì tí ẹ pé àti màá máa fi kọ́ wa bí mo ṣe gé collar yẹn. So mo kàn fix collar mi sí ni. That's it. Mo dẹ̀ fi cover button mo ta mọ́ wájú bí mo ṣe ń ṣe ní bíbàyìí, ẹ ti rí. Aṣọ wa bá parí. A ti parí aṣọ wa o. Ẹ rí bó ṣe fine. Hey! Aṣọ yìí fine. Ọjọ́ tí mo wọ̀ báyìí, everybody ló kàn sọ pé aṣọ mi fine, aṣọ mi fine. Ẹ rí. Aṣọ náà fine, ó rẹwà gan-an. So níbi ni a máa fi àdàgbà ètò rọ̀ sí títí di ìgbà míì tí màá tún máa wá sí ojú ìwòran yín. Èmi ọ̀rẹ́ yín Yínká ló ń kí yín pé gé kó rán, gé kó rán. Ó dàbọ̀. Má gbàgbé láti wo fídíò tó máa tẹ̀lé eléyìí o, ibẹ̀ ni màá ti fi hàn wá bí a ṣe lè gé collar yẹn. Ó dàbọ̀.